Má lọ sùn sórí ẹ̀. Ọmọ ìyá mi. Hello.
How are you?
I no dey hear you o. Má lọ sá fún ọkọ̀ o.
Hey.
Yeah.
Hello. Hello. Ṣé ọmọ èjì ni? Ṣé mo jẹ́ ká tó máa kéèjì? Ṣé ọ̀rọ̀ àjà ọ̀fẹ́ gba kéèjì?
Ó ti mú àdúrà.
Orí ẹ̀.
Àti Are you ready tonight?
Kí ló pè mí sí? Kí ló pè mí sí?
Mo sọ pé Alpha.
Ó pè mí, kí ló pè sí?
Alpha.
Orí ẹ̀ pé sá.
Kí ló ṣẹlẹ̀?
Ṣọmọ èjì ẹbí.
Ọ̀gá àbí gbẹ̀ wà lórí ilé. Ọmọ sọ́ọ̀tì ìyá ẹ̀ sì wà wà òkè. Ó di ẹ.
Ṣé òkú ọmọ mi sá yé?
Hello.
Hello.
How are you?
Ẹ nà.
Any question of the day?
Oyana.
Káàbọ̀, ó ṣe.
Oyana. Orí ẹ̀.
Ó ti na dey enjoy herself.
Ọlọ́.
If I say Zlatan, he say gbé body ẹ̀ Zlatan. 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 Alright, now if I say Zanku, he say to the world, Zanku.
To the world.
Zanku.
Arararara. Arararara.
Alright, DJ, bring it down.
Orí ẹ̀. Arararara. Arararara.
Wetin happen gangan?
You are species.
Wetin you drink?
I drink species.
Ah, o ti mu sóbò wèrè.
Ọkùnrin bàjẹ́. Zlatan to the world.
Àwọn kò gbé.
Ìdógò ìdógò. Ó pọ̀, ó kì í, ó wúwo. Ó ní sọ, ó lẹ́nu. Wo ẹni tó fún mi skúsì mú kí e. Skúsì mú ní basket. Ó ní sóríire.
Àmín.
Ó máa kọ́ ní tẹ̀ wájú. Bó ṣe ń dà mí láàmú ló ṣe máa dà ẹ́ láàmú.
Hello. All right, we've got lots of artists backstage.
Yes, yes, Plenty, plenty.
Right now, we're bringing on stage SG.
Hello.
Come on. Ó ṣe ní.
What you perform it?
Ah, DJ. All right, all right, all right, all right, all right, all right, all right. Are you ready for the next artist?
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 All right, let's try this.
Everybody.
Whatever I say, just
Whatever I say, just say Na fake.
na fake. Are we ready for this?
Are you ready for this?
Whatever I say, just say na fake.
Whatever I say, just say na fake.
All right.
All right.
Naija girls.
Naija girls.
I no hear. Naija girls.
Na fake.
Ah, I no dey hear. Ṣé ẹ bẹ̀rù lẹ́yìn boys? Naija girls.
Na fake.
From their hair.
Na fake.
To their home.
Na fake.
To their ear.
Na fake.
Even eyelashes.
Na fake.
To their lips.
Na fake.
To their hair.
Na fake.
Abi na lie lie?
Na fake.
Oh yeah. All right. Hello.
How are you?
Eh. Eh.
Ìbàbà. Ìbàrọ̀.
Gbé bọ́dì ẹ̀. Gbé bọ́dì ẹ̀.
First side lélẹ̀, first ti lọ competitor.
Hey! Gbé bọ́dì ẹ̀. Gbé bọ́dì ẹ̀.
Ee, àràràràrà, òróróróró,
Òróró rèé. Hey!
original kàyéfì, ó yá correct here. Okay, kọ́kọ́ ta sẹ́yìn lọ sọ pé all those bad luck, ìbànújẹ́, those promise and faith, send your account number wey dem no dey credit, ta sẹ́yìn, ta sẹ́yìn, ta sẹ́yìn.
Ó ti bá 2018 lọ. Ó ti bá 2018 lọ. Ó ti bá 2018. Ẹ. Hey! Hey! Hey!
Okay, kò sáyè, freestyle, freestyle, freestyle.
Oya, perform
Pé gẹ́gẹ́ bí ló fi sábà bí ọ̀rọ̀, lórí sí ilé ìwé ní ìlú Èkó, wọ́n ní bí sí ìlú gbé dàgbà kan, wọ́n kiri bá ní ìlú sí ìlú.
Ẹ̀hẹ́. Hey! Hey!
Wọ́n ní jẹ́ ká lè fi kàkà ara ẹ̀.
Hey!
Tẹ̀lé bá ní kàkà mi sí ìkọ̀kẹ́.
Hey!
Alẹ́ sí ní ìkàkà, wọ́n wà kí n búrẹ̀ bẹ̀, wọ́n jẹ́ ní.
Hey!
Wọ́n sọ pé òun máa jẹ́ fọ́fọ́ oníwà kí n jẹ́ ẹ̀bẹ̀ tó ń kú èmi.
Hey! Hey!
Yọ gbogbo àgbà kúṣukúṣu tó fà ká ìgbà tí bàbá sọ̀rọ̀ máa ṣe kó wà ní.
Hey! Hey!
Ayẹyẹ.
Owó tí màá ní tó máa là mí, ọlá tó máa sọ mí dèèyàn yìí. Connection wey go change my life. Kọ́ tó ṣẹ́jú kọ́mọ má ti máa make it come my way, make it come my way, make it come my way, kí n rí bá ti ṣe, make it come my way, make it come my way, make it come my way, kí n rí bá ti ṣe. Àwọn àgbẹ̀ fọmọ yìí, ẹ̀jẹ̀ tó wà mọ́tò fọmọ yìí, bàbẹ̀lẹ̀ má jẹ́ kọ́mọ bí. First class lọ́wọ́ yìí.
Ìró Yankee kí ló tún rò?
Iṣẹ́ o, ọmọ ló ṣòfin, ṣòfin sí. God na number one, hustle na number two. Kí láti gba òde wọn na bàbá God fit do am o. Na bàbá God fit do am o. Ọmọ you gats get money, money. Àìmásìkò ló ń dààmú ẹ̀dá o. Ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa. Wá ṣiṣẹ́ o. Ọmọ ló ṣòfin, ṣòfin sí.
KTJ.
Sí, ayé Malaysia, ayé Dubai, ayé Miami.
How far our people how I dey? Alright, say, see, see, you dey romantic, yeah, you so romantic. Everybody, I enter the big girl, you always be like say I see. Yeah, she's just 19. What? She dey bust my team. Say, she be the only girl wey dey fit give me that kind thing. Everybody say, say, okay, there is wahala, there is wahala. I don cut that station for soldier, baby. Oh. If I go pass my boundary, oh, there is wahala. One, two, three, three. I don't feel like for you. I don't fall in love. Say, big I see, anything I go be buy for two. I don't fall in love, baby. Oh, say, everybody now, see, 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 get your I don't want us to be. Say I don't want us to stay. Hey, hey, I can't get you out of my head. See, say, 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 look at me. Hey, I know be that kind person. Yeah, me I know the best person. For this kind man. Okay, Kato we kato somebody. The girl don't stop my team. Orí burúkú back to sender. Pass me back. Say, girl, come tell me, say make I no mess again. Say she no look my face. There is the girl come tell me, say make I no talk to babes. Say if you no look, hey, hey, hey. DJ, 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 sugar tea, I no know. Say, say, see, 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 aláàtúnṣe ló máa túnṣe ara rẹ̀, ìfẹ́ rẹ̀ gan ló kọ́. God bless you, thank you, God bless you.
Tí màá gbá yín létí o,
Màá gbá yín létí o.
Ẹ rò pé dàgbà jà wá
Ṣé ìgbà tó bá ti ní ọdún ẹsẹ̀ yìí? Àwọn ọlọ́sìn ìyá yín. Àwọn ọlọ́sìn ìyá yín. Ìyá yín. Ìyá yín ẹ̀ ní lọ. Àwọn ọlọ́sìn yìí.
Hello. If I say able God, say shower your blessing. Able God.
Shower your blessing.
Àwọn kan fẹ́ gba blessing. Àwọn kan fẹ́
Shower your blessing.
Why you go dey do shower your blessing to person wey dey beside you? You no want the blessing. Able God.
Shower your blessing.
All right. Beautiful.
Listen to DJ K-Wise. DJ K-Wise. When I say Zanku, you will say to the world, Zanku. Let's go. DJ K-Wise, are you ready? We're about to fight. DJ K-Wise.
DJ K-Wise, down, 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 down. DJ K-Wise, down, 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 down.
One time. One time.
Ṣọlẹ̀ yẹ bàmú lọ́yàn tó sọ di pẹ́ẹ́tì. Àbólè pa ikú pẹ̀lú mosquito net. Ṣọlẹ̀ fi àìpọ̀ fọ́ blue shirt. Nínú gan ṣọlẹ̀ máa wá kọ̀lẹ̀. Small doctor ṣọlẹ̀ lọ fún jẹ́ fẹ́. Bóyá mo jí nínú body Chris Brown, Shorty say my team white even when it's brown. Mo jí nínú body Wizzy, mo bí ra mi pé ṣé mi mo sá Mr. Easy. Mo jí nínú body Tiwa, mo ṣáà ní pé Wizzy text mi wípé kí n wá. Mo jí nínú body Dangote, transfer to my second account, make e no go tey. Mo jí nínú body Shina Peller, do the magic yọyẹlà, 100 million for the teller. Mo jí nínú body Two Face, any woman wey I see, ọmọ na to pick grace. Mo jí nínú body Fidelity, ẹ bá ní kí wá Naija, ọmọ mo wá létí. Ọmọ ìyá mi no go ask me anything, orí adé òní sí wa bí àwọn báńkì wẹ́lì tí.
Yahoo làwọn ọ̀rẹ́ mi.
Omi ló mu ló
Àwọn tó fẹ́ dọlọ́rọ̀ láyé. Mo ní láti kékeré. Kìràkìtà ò dọ́là láyé. Let's go. Yeah. Yeah, yeah. Look, do you know the feeling when your plan no dey work? Mama no dey work, Papa no dey work, all your brother and your sister they want to chop. Farabalẹ̀, oh yeah, reason wetin I dey talk. Oh no, they don't understand. Àkànmọ́ra lásán ni, you no be my friend. Oh no, they don't understand. Wọ́n rò pé ṣeré ṣeré ní till they see me in the Benz. So I call on Jehovah, Jehovah bless my way. Nǹkan tó bá nínú ìgbẹ́ lówó wà, ṣòlè bẹ́ sínú sọ́kàwé. Oh yeah, I beg you my body take it easy. Everything wey dey ṣẹlẹ̀ get easy. You go blow, I go blow, you go shine, I go shine. Nobody wey no get easy. Lálá tó lókè, ilẹ̀ ló ń bọ̀. Àwọn tó fẹ́ lọ lọ́rọ̀ láyé wọ́n yà pọ̀ gan wọ́n pọ̀. Mo ní láti kékeré ni wọ́n ti ń sọ fún mi pé kìràkìtà ò dọ́là láyé. Ẹni mọ̀wé ṣá ló mọ̀wé.
Everybody let's go.
Ó nẹ́sẹ̀sẹ̀, ó nẹ́sẹ̀sẹ̀. Àti lówó nẹ́sẹ̀sẹ̀, ó nẹ́sẹ̀sẹ̀ ìyá, ó nẹ́sẹ̀sẹ̀, ó nẹ́sẹ̀sẹ̀ ìyá. Àti lówó nẹ́sẹ̀sẹ̀, ó nẹ́sẹ̀sẹ̀ ìyá.
Secure the bag, I just want to secure the bag.
Gbèsè, gbèsè, gbèsè. Hey, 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 let's go.
Fast back down, get him by the way. What you feel? What's up? You got the alarm.
I never see no. Let's go.
Secure the bag, I just want to I just want money.
Secure the bag. Secure the bag.
I just want to
Secure the bag.
Secure the bag, I just want to secure the bag. I just want to I just want to
Secure the bag. Secure the bag.
Ìyá pé irú wa kí wa o, àbọ̀gbọ̀ orúkọ tó ń pè mí ní ọmọ àjíkà o. Èmi náà fẹ́ ṣiṣẹ́ gbowó kí n máa jẹ fruit of my labour. I just want secure the bag, mi ráyè, please do me a favour. Make I come perform for your show, how much you get ṣó lè tó? Aṣọ pọ̀ bí ògógó, now we dey run Lagos gbogbogbò. Oya come perform for my show, how much I get tó máa tó? Aṣọ pọ̀ bí ògógó, now we dey run Lagos gbogbogbò. Ah, oya sanwó mi, I just want secure the bag. No family for the business, oh man, I'm sorry fam. Oya sanwó mi, I just want secure the bag. No family for the business, oh man, I'm sorry fam. Gbẹ́sẹ̀ lẹ̀ kó gbé bọ́ díẹ̀. Secure
The quality time, give me the joy I cannot quantify. I spend the forty. Wait, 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 make I do this one. See, mo ní láti kékeré. Kìràkìtà ò dọ́là láyé. Yeah, ó dẹ̀ ṣẹṣẹ.
Lagos mainland never axis. Ọmọ Igbo lèmi no dey make noise. Gemini lọmọ no be Pisces. No jam for where I wan fall. Fún mi jẹ́sí pẹ̀lú glasses. Ẹ̀yin old school, èmi new school. Ẹ̀yin class one, èmi class six. Me I don't like what I don't like. Except Twitter, maybe IG. FBI no be party. Bèrè lọ́wọ́ ọlọ́pàá pẹ̀lú IG. Black on black be the darkness. Goddamn SK no off light. Owó wà lọ́wọ́ mi bí ti handset. Plus tọ̀nà no be torchlight.
Let's go, let's go, let's go, let's go.
Yes, we go baba, wọ́n ní kókó. Má lọ dán kí ọ̀gbẹ́ni wise up. I go send pass send your answer. Owó lọ́wọ́ ẹ̀ máa lọ lọ́kọ̀. I love you like your mom see. Ọ̀gá Japa no go love up. You look at me like I think I know your mom see. Sister Japa no go fuck up. If you no get, so you no get. All of us boss be the Chisco. Baba Jebu no be Mary Beth. Lekki no be San Francisco.
Ah, God bless you.
I love you all, man. One time, God bless you.
God bless you. Oshe. Give me your account. I'll give you 10,000. Manage it. God bless you. Collect his account number. How about now? I want to call on stage. DJ, let's pick Ore. Collect his account number. Let's give you 10,000. God bless you. Oshe. Hello. Hello, DJ. DJ, hold on, hold on.
If I don dey see shop, ìyókù kéré. If I sleep dey wake up, ìyókù kéré. If I don dey cheat up, ìyókù kéré. And if I don dey thank God, I go dance kéré. Àlàáfíà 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 lójú. Àlàáfíà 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 lójú. Àlàáfíà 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 lójú. Àlàáfíà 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 lójú. Kẹ́mi ń bẹ, ìrètí ń bẹ, so why your worries? Life too short to come dey start to pursue luxuries. Flashy cars, plenty money, big mansions. What is your palava? NEPA bill, abi na water. What is your palava? Ṣé na your landlord wahala? Hallelujah, ìgbọ́dọ̀ tóbi. Hallelujah, you no dey you go be. Èrìyà èrìyà òwúrọ̀. If I don dey see shop, ìyókù kéré. If I sleep dey wake up, ìyókù kéré. If I don dey get up, ìyókù kéré. And if I don dey thank God, I go dance kéré. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà lójú. Àlàáfíà, àlàáfíà, àlàáfíà o. Ẹ̀mí tó jẹ́ gbèsè, mà ní ó san gbèsè. Olúwa lókè, mà ló mọ̀ ọmọ wèrè. Gbé mi sókè, àmì lọ lókè. One day, one day, hustle go pay. What is your palava? Owó school for your daughter. What is your palava? Go pay your Yankee visa. Hallelujah, you no dey, you go be.
Oshe, Oshe, Ṣáàkì máa gbá ẹ létí o.
Thank you so much. God bless you.
Na me sing this song o.
Kí la rí gbọ́, ètò tí a fi ọ̀nà àrà gbé kalẹ̀ fún ìgbádùn ẹ̀yin olólùfẹ́ wa láti mú àwọn òṣèré jàǹkànjàǹkàn súnmọ́ yín pẹ́kípẹ́kí fún ìròyìn tó perégedé, bó ṣe ń lọ lójú agbo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.